Àwa dìbò, a máa wá fi ọwọ́ ara wa ra ìyà ọdún 4 tí wọ́n ní fẹ́ gbọ́rọ̀ wa, tí wọ́n máa wá lé wa tààtà. Àwọn ìlú òkèèrè wọ́n ti sọ̀rọ̀ ìjáàb tó ti mọ̀ wípé lára human right wọ́n máa fún àwọn mùsùlùmí l'opportunity láti lo ìjáàb. Nílùú Ọ̀ṣun ẹ̀rí wọ́n máa ọ̀hún náà lo ìjáàb lọ, ẹ̀mí kóun náà wọ iṣan igun lọ, ẹjọ́ máa wọ́ wà tí ó bá lè gbé ẹ̀kú for one section for one term kó máa gbé ẹ̀kú wá. Àwọn kwaya àwọn náà lọ gbé tẹ bá lè máa wọ̀ wá. Ṣùgbọ́n díẹ̀ tó náà bá fún wa ní ohun tó ṣe fojú rí ni wala tabarruj tabarruj jahiliyyatil ula, ní ohun tó fẹ́ avoid nìyẹn. Kò sí ẹ̀sìn tó fọwọ́ lálẹ̀ láti ṣàlàyé irú aṣọ téèyàn máa wọ̀ tó yàtọ̀ sí Islam. Ìdí bẹ́ẹ̀, ẹ jẹ́ á wo ọ̀rọ̀ ìwọṣọ wa. Àsìkò gbà mí nítorí àsìkò ibi tá à ń lọ́pọ̀ ìlú Èkó lọ́wọ́lọ́wọ́ wọ́n ṣe ń bá wa tọ́ ẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ ìjáàb abẹ́lọ́hùn kọ́ ló má ṣe ìbá wa kó sí wọn nú. Bákan náà, tá bá wo àwọn ọ̀rọ̀ yìí, Ọlọ́run bá wá ń sọ nínú Quran chapter 2 verse 112, ó ní bala man aslama wajhahu lillahi wa huwa muhsin falahu ajruhu inda rabbihi wala khawfun alayhim wala hum yahzanun. Ó ní gbogbo àwọn tó jẹ́ olùgbàgbọ́ òdodo tó ń gba Islam tó ń ṣe mùsùlùmí, ó ní tẹ wá kọjú yín sórí ẹ̀sìn yín, ó ní wala khawfun alayhim, kò sí bẹ̀rù fún yín o, kò sí ìpani keke fún yín o, ìdùnnú ayé àti tìjọ́ gbé dàgbéyàmọ́ ni. Ó ní inna dina inda Allahi Islam, nítorí pé ẹ̀sìn tó wọn Ọlọ́run bá yọ́nú sí jù ní ẹ̀sìn Islam. Wa man yabtaghi ghayra al-Islam dina, ẹni tí ò bá jẹ́ mùsùlùmí, falan yuqbala minhu, gbogbo ohun tó wù kó gbé wá mi ò ní gbà lọ́wọ́ ẹ̀. Wa huwa fil akhirah, yóò máa bẹ lẹ́yìn òfò níjọ́ gbé dàlùkìyà. Ọlọ́run má ṣe wá lẹ́yìn òfò. Ẹ̀rí Islam yìí, òun ni gbogbo ẹ̀sìn, òun lẹ̀sìn gbogbo àwọn ànábì Ọlọ́run. Ẹ̀rí ní ṣókíṣókí, ànábì Adam alayhi salam, tá a bá lọ wo Quran chapter 2 verse 39, Ọlọ́run ní kulna ibitu minha jami'a fa innama ya'tiyannakum minni huda faman tabi'a hudaya fala khawfun alayhim wala hum yahzanun. Bọ́lá ń ṣe sọ fún ànábì Ádámù nìyẹn. Ọlọ́run ní ẹ bọ́ lọ sórí ilẹ̀, ibẹ̀ ló fẹ́ dá wa sí. Ọ̀rọ̀ pọ̀ lọ́dọ̀ àwọn àfà lórí ẹ̀, ṣùgbọ́n ìmọ̀nà tó ń ṣe Islam a máa wá bá yín bẹ́ẹ̀ o. Ẹni tó bá ti tẹ̀lé ìmọ̀nà èmi Ọlọ́run, irú ẹni bẹ́ẹ̀ fala khawfun alayhim, kò ní bẹ̀rù, wala hum yahzanun. Ọlọ́run bá sọ àyà yẹn nínú Suratul Baqara. Bákan náà, Anabiyullahi Nuh, ibẹ̀ ni mo ń lọ. Ànábì Nuh, ẹ máa gbé mo sọ pé òun lè àkọ́kọ́ ànábì Ọlọ́run tó tún gba rìsálà. Ànábì Nuh yìí ó jíṣẹ́ fún 950 years. Àgbàlagbà ànábì ni, ojú ẹ̀ rí, kò sí wáàsí tí ò ṣe. Kódà ó ṣe wáàsí lóru, ó ṣe tọ̀sán, ó kígbe, ó bá wọn sọ̀rọ̀ ní bòńkẹ́lẹ́, ó ṣe wọ́n lójú ọ̀yìn. La ilaha illallah. Ó ní wala yazidu du'ahum illa firara. Kàkà kí wọ́n gbà ń ṣe lọ́n sá lọ. Wọ́n sá lọ. Ó ní wàsítẹ́, ó ní jálù àsọ́bíàhún fi áázánìhìn. Wọ́n á kí ọwọ́ báyìí, kì í ṣe ọwọ́ kan, àsọ́bíà ló lò kúrà, àsọ́bíàhún fi áázánìhìn. Wọ́n á kí gbogbo ọwọ́ betí. Wàsítẹ́kí ṣáùsì yábà hún, wọ́n á ti faṣọ bojú. Wọ́n á máa wá sá lọ ìsìkì bẹ́ẹ̀ rọ̀, wọ́n á tún ṣe mọ́tòmọ́tò pẹ̀lú ẹ̀. Ẹ jẹ́ àkíyèsí, wàláì, tí a bá jẹ́ mùsùlùmí lórí ilẹ̀, opportunity ni Ọlọ́run bá fún wa ní birthright wa ni. Ẹni kí nìyí? Ẹ wo 950 years ànábì Ọlọ́run ló fi jíṣẹ́ ní òkè sọmọdún ẹ̀. Ó wá di dọ́nà Ọlọ́run nínú tẹ̀sí, wọ́n ní wọn ò fẹ́ gbọ́, wọn ò fẹ́ rí, ó dẹ̀ ń dààmú. Ọ̀rẹ́ wa lọ sílé, ó wọ́ ọ̀rẹ́ ẹ̀ lọlé. Nígbà tó wá fẹ́ sìn, ó wá gbé ọmọ ẹ̀ tó ń rá, ó gbé dání, ó fi ń sìn. Wọ́n bá dé gbàgede, wọ́n bá rí Núhù tó ń sọ̀rọ̀. Wọ́n ní a máa wo lórí burúkú, ànábì Ọlọ́run ló ń pè ní lórí. Ó tún sọ̀rọ̀. Ọ̀rẹ́ bá gbọ́ mọ́lẹ̀, ó ṣa òkú. Ọ̀rẹ́ tó ń sìn náà, ó ṣa òkú. Ọ̀rẹ́ kìíní lẹ òkú má nàbí lò, ìkejì náà lẹ òkú mọ́. Ọmọ tó gbélé tó rá náà ṣe bí ẹni mú kò. Ó wá mú tán, ó dẹ̀ ṣe bí ẹni kó fẹ́ sọ ọ́ bà lọ́bì nù. Ànábì Nuhu ní ọlọ́wọ́ la tazari alal ardi minal kafirina dayyara. Ọlọ́run má ṣẹ́kù lórí ilẹ̀ ìkan nínú àwọn kèfèrí tí wọ́n gbà wọ́n Ọlọ́run ọba gbọ́, tí wọ́n ṣe Islam. Ó dẹ̀.
Ó ní ìnáka ìntàdárùn tó bá fi àwọn eléyìí lẹ̀ yùdílù ìbádàkà, àwọn díẹ̀ tó gbọ́ lọ́wọ́ bá gbọ́ ìwọ́n á ṣì wọ́n lọ́nà. Àwọn tó ṣe pé wàláyé lídú ilá fàjìrán kàfàrà, àwọn tó jẹ́ pé títí wọ́n ti bàjẹ́, àtọ̀dí wọ́n bàjẹ́ débi wípé wọ́n tún wá ń dà á sínú abẹ́ ẹni tó ti bàjẹ́, kò wá mú jáde mọ́, ìlà fàjìrán kàfàrà, ẹni tó burú ju tiwọn lọ, ọmọ tí ò tí ì rà, tí ò tí ì dìde, tí ò tí ì rìn, tó ti ń sọ̀kò má lọ bí Ọlọ́run tẹ́lẹ̀ ìbárí máa ṣe ń dàn á gbé. Ṣé lóru láwùjáde àbí òní? Bó ṣe sọ nìyẹn. Tí ẹ bá ṣe kèfèrí, kìṣọ́ àdè máa ṣe lọ́ṣọ̀ fún. Níjọ́ tí ìparun fẹ́ dé báwọn ìjọ ànábì Núhù, ọmọ ẹ̀, la ilaha illallah, ẹ jẹ́ amójútó ọmọ wa, òun náà mójútó mọ̀tọ́ náà bá sọ pé ó kàn jáde látara ẹni kì í sọmọ ẹ̀. Ọmọ ẹ wá ń lọ, ànábì Núhù wá ń bí ọmọ ẹ̀, ó ní ẹ̀ríkà bùmọ̀ọ̀nà gún ọkọ̀ yìí pẹ̀lú wa. Ó lóun ọ̀gbọ́n kọ̀ sáwì ilal jabal, orí òkè mo ń lọ. Ìlà àsìmù ni mi nàlùmá, aṣọ mi kúrò níbi omi tó ń rọ̀ yìí. Tí ò dẹ̀ sí nǹkan kan tó lè gbà yàn là fún lóhùn. Níjọ́ náà lọ́wọ́ nínú ọ̀rọ̀ ìyàwó Àyíṣà, ó ní obìnrin kan wà, ó ń gbọ́mọ lọ́wọ́ ni ó ń tọ́ ọmọ, ó sì ń fọmọ lọ́mú. Òun náà wá wà kó gbà fọ́lọ́hún, òun náà wá ń lọ orí òkè, ó ń lọ orí òkè. Ó ní njọ́ tí ìyá bá dé, tó bá yẹ kó lọ́wọ́ bá máa ń ṣíjú àánú wo ni, obìnrin lọ́wọ́ bá ṣíjú àánú wo. Àṣé ìgbà tá a lè ṣe Ìsìláàmù ni, àṣé ìgbà tá a lè ṣe Ìsìláàmù nìyí, kì í ṣe tí kú bá dé. Wọ́n nígbà tó bí bẹ̀rẹ̀ sí kún, ó kún, ó kún, obìnrin wá gbé ọmọ ẹ̀ lórí òkè tó wà, omi kún bò ó lẹ́sẹ̀, ó ń sun sókè, ó kún bò ó níkùn, ó ń sun sókè, ó ní bóun bá tiẹ̀ máa kú, kó ọmọdé, kó ń ṣáájú ọmọdé yìí kú, ó wá na ọmọ sókè, àtòun àtọmọ. Bẹ́ẹ̀ náà ni Fìràwọ̀, aṣáàmọ̀ Fìràwọ̀, Ànábì Musa, ó jíṣẹ́ fún Fìràwọ̀, ó fọ lọ́wọ́ ọba hàn, Fìràwọ̀ mà gbólóhùn. Níjọ́ tí Fìràwọ̀ wá padán fún, tọ́nà bá ní kó máa dára, ó wá dára tán, ààrẹ ẹ̀ wá kọjá làákàyè Musa. Musa ní àmì Fìràwọ̀, àrà Musa kọjá làákàyè Fìràwọ̀. Ó ní tó bá jẹ́ pé wọ́n Musa tiẹ̀ lọ́lọ́run, màá tiẹ̀ fẹ́ gbà, ṣùgbọ́n ana rabbukumul a'la, èmi Fìràwọ̀ ju Ọlọ́run ọba Musa lọ. Gbogbo àrà tó dá nìyẹn o. Musa wá lọ, wọ́n wá dé River Nile, ibi tí odò ńlá. Ọlọ́run wá ní kí Musa, Ọlọ́run wá tẹ́ express road fún Musa. La ilaha illallah. Mo sọ lẹ́ẹ̀kan pé omi náà ó gba Islam. Ọlọ́run ló ń ṣe. Ọlọ́run wá ní kí omi gba Islam. Musa náà pa omi desperate pé wọ́n gbọ́ ọ̀nà tó ń dán àwọn Israẹli wọ́n bá bẹ̀rẹ̀ sí lọ. Nígbà tí Fìràwọ̀nà débẹ̀ kèfèrí, ó bá ẹ̀fọ́ lábàtà, ó yọ̀ bẹ́ẹ̀ tí kò mọ ní ó kú. Ló bá dé rí bẹ̀, ó wọ bá náà, ọ̀nà tí wàá bí, òun náà bá gùn. La ilaha illallah. Kò lè débì. Yẹ̀pẹ̀ tó wà lórí òkun tó jẹ́ express bá, ó bá parẹ́. Ní Fìràwọ̀nà bá bá rẹ̀ inú omi. Bó ṣe bá rẹ̀ inú omi lọ́kùnrin tí gbà. Inna Allaha ghafurur rahim, wọ́n máa ń sọ bẹ́ẹ̀ lóòótọ́. Ó tún fẹ́ bọ́. Bó ṣe fẹ́ sọ̀rọ̀ báyìí, omi kó sí lẹ́nu, omi tó ń bẹ̀rù Ọlọ́run. Jẹ́ ó sọ ohun tó ní sọ. Jẹ́ ó sọ ohun tó ní sọ. Kí ló fẹ́ sọ? Ó ní alahan, amantu, amantu amanat bi bani Isra'il wa anna minal muslimin. Èmi náà fẹ́ di mùsùlùmí lẹ́nu. Laqad asayta min qabl, ìyẹn ti kọjá. Téèyàn bá dé ojú ikú, nígbà tó rí kún bẹ̀tẹ̀tẹ̀, kò tó débí, Musa pàṣàmọ̀ fún ẹ, kò tó débí, Musa fọlọ́hún hàn ẹ́, ó wá rí express road lórí omi tí ò sí bẹ̀ lánàá, tí ò sí bẹ̀ ń jẹta, ó wá gùn, ó wá bọ́ sínú ọgbàgede tọ́lá bá ti fẹ́ mú ẹ, ó wá lọ fẹ́ túbá. A ní bá a ṣe máa dí pẹ̀lú wọlé ni. First embalmment. Embalmment kì í ṣe fún èèyàn ni, àwọn ẹni ibi ni. Káwọn èèyàn lè máa rántí wọn pé, ah, ẹni tó ba ayé jẹ́ ni. Ọlọ́run bá fi lé ìdílé. Bákan náà, Nabiyullah Yakub, Anabi Yakub, tá bá lọ wọnú Al-Quran, Quran chapter 2, verse 132. Kódà àwọn àtànábì Ibrahim, wa wasayna biha Ibrahim banihi wa Yakub.
Ya bunayya inna Allaha istafa lakumu dina fala tamutuna illa wa antum muslimun. Ẹ̀rí. Ànábì Ibrahim àti Yakub wọ́n bẹ̀rẹ̀ tó máa ń sọ fáwọn ọmọ wọn nípa Ọlọ́run ọba ọba nìkíọ́lá pẹ̀lẹ́sìn ẹ̀, ó ní fala tamutun, àgbọ̀dọ̀ kú o, illa wa antum muslimun. Ẹ̀rí Ibrahim pẹ̀rẹ̀ ní mùsùlùmí, Yakub pẹ̀rẹ̀ ní mùsùlùmí. Gbogbo ẹni tó bá lòun gbàfà fún Abraham, kí ló yẹ kó jẹ́? Mùsùlùmí. Bákan náà, tábà lọ wò ó nínú ọ̀rọ̀ Anábì Ibrahim náà, Quran chapter 2 verse 127 to 129, Rabbana waja'alna muslimayni laka. Ibrahim ló tọrọ yẹn o, ó ní rẹ Ọlọ́run, èmi àtọmọ mi ṣe wá ní mùsùlùmí méjì sí ẹ. Kí láyé Ibrahim tọrọ? Kóun jẹ́ mùsùlùmí. Ẹ̀ jẹ́ adúpẹ́ fọlọ́run. Tó bá rí bẹ́ẹ̀, tẹ́ bá tún lọ wo Ànábì Musa alayhi salatu wa salam, ó ní wa qala Musa ya qawmi in kuntum amantu billahi fa ilayhi tawakkalu in kuntum muslimun. Quran máa wọ àyà yẹn fún wa. Musa sọ pé ya qawmi, ẹ̀yin ìjọ mi, in kuntum amantum, tó bá yẹ kó lóòótọ́ lẹ gbàgbọ́, billah, pẹ̀lú Ọlọ́run, fa ilayhi tawakkalu in kuntum muslimun. Ọlọ́run là agbára lé o, tó bá yẹ kó lóòótọ́ la jẹ́ mùsùlùmí tó dúró déédéé. Kí lẹ̀sìn ànábì Musa? Islam. Kí ni ànábì Musa? Al-Muslim. Bẹ́ẹ̀ òun ni gbogbo àwọn ànábì Ọlọ́run. Bákan náà, ẹ wá rí Islam yìí, ó wá ń di àrà láàrin wa. Ní ìparí ọ̀rọ̀ mi, kí ló jẹ́ kí mùsùlùmí exhibit gẹ́gẹ́ bí mùsùlùmí? There is no confidence again for being a Muslim. Táwọn èèyàn bá fẹ́ jáde sí àwùjọ máa tì wọ́n láti fẹ́ra wọn ní Islam. Kí ló kọ́kọ́ bàjẹ́? Fasadul iman, ìbàjẹ́ ìgbàgbọ́ sọ́lọ́hun. Ìgbàgbọ́ sọ́lọ́hun ọba ò sí mọ́. Lẹ́ni à ń bẹ̀rù oṣó, à ń bẹ̀rù àjẹ́, à ń bẹ̀rù adáhunṣe. Àwọn. Àtọ̀ àrùn Abu Dharr al-Ghifari ó lọ bá Ànábì Muhammad. Ó ní rẹ̀ òjíṣẹ́ Ọlọ́run, jọ mo fẹ́ kó sọ fún mi nǹkan kan tí mo máa ṣe ládùúà tó jẹ́ wípé gbogbo àdúrà tí n bá ti ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run bá máa gbà. Ànábì wa sọ fún un, ó ní tó bá yẹ ká dùn ẹgbà ló ń tọrọ, ó ní ìdí àdúrà láti fi jẹ́ kí àdúrà ẹ̀ máa gbà. Mi ò ní láti sọ ọkọ fún ẹ. Ihun tí mo ní láti sọ fún ẹ ní pé ṣọ́ nǹkan tó máa máa jẹ kó má jẹ èèwọ̀, kó má jẹ èèwọ̀. Wọ́n ní látijọ́ yẹn Abu Dharr kò ní jẹ nǹkan kan àyàfi ohun tó bá jẹ́ tó. Owó tí ó fi rà á jẹ́ tọ́, oúnjẹ tá a rà á jẹ́ tọ́, ìyẹn náà ni ó wàá jẹ. Tí ò bá lóúnjẹ ó tẹ́ lọ́rùn kó wá lọ jẹ èèwọ̀ lọ. Gbogbo àwọn sàbí ànábì náà mọ̀ ní bàbá àgbà aládùá. Wọ́n ní ìjọ kan Umar bó ṣe lágbára tó máa ń ṣe kẹ̀kẹ́ tó, ó wá fẹ́ na ọmọ kan, ọmọ yẹn wá sá, ó lọ sá di Abu Dharr. Ẹgbà tí Umar gbé báyìí, bó ṣe ní kó na ọmọ yẹn, lọmọ bá yẹ, ó bá ba Abu Dharr. Abu Dharr ní yé! Umar ṣe balẹ̀ ní ó sáré di lẹ́nu mú. Ó bu ẹnu ẹ̀. Ó ní ẹjọ́ ẹ bá ń bẹ́, ẹ bá ń bẹ́. Abu Dharr ni mo lù, ọmọ mo fẹ́ lù, ọmọ mo fẹ́ lù, Abu Dharr ni mo lù. Wọ́n ní kí ilé ẹjọ́ wà. Ó ní ẹ̀mọ́ ẹgbẹ́ gbogbo tó bá sọ, tó bá lọ bínú bó ṣe dùn yẹn, tó bá ní kí n dèrè àkúnmí, Ọlọ́run bá gbà. Ó ní gbà gbẹgbà ní tó bá fẹ́ lọ sáà máa nà ó. Ẹgbọ́n náà tóbi. Lẹ́yìn kí là ń jẹ? Àṣàṣà jẹ mọ́ ẹwà àwọn abatí ẹ wa. Òkú ńbete náà ń pa fún wa. Wọn ò pẹran pẹ̀lú bísí láì. Tí wọ́n bá fẹ́ pẹran, wọ́n á ti pẹran yẹn sáyé kó tó kú. Wọ́n á nítorí pé nìkan fẹ́ ra ọrùn, ẹ̀yin ìyá tẹ̀ ń ra ọrùn, yí fàmàlà ń jẹ. Wọ́n bá bẹ̀rẹ̀ sí í fa ẹran láti kù, ẹ̀jẹ̀ á máa ṣe wọ̀ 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 wọ̀. Wọ́n á fa láti kù, wọ́n á máa fa lọ gògóńgò. Wọ́n wá ṣẹ̀ wá gé gbogbo ẹ̀jẹ̀ ẹ̀ wo àti pẹran yẹn sáyé nínú súnà nẹ́bí bá a ṣe ń pẹran kọ́yẹ̀. Ànábì ní ẹran tó bá pa bẹ́ẹ̀, yípa ni, òun ló gbé wá sọ́jà, òun là ń rà, àtúnjẹ tọ́kí, àwọn ọmọ ṣe pa. Kódà wọ́n ní ohun tó fi ń pìrìsáàfù òkú náà fi ń pìrìsáàfù ẹ̀fọn tó gbé wá síbí. Alẹ́ àtọ́kí yẹn rí gbọ̀ngbọ̀n, owó ẹ̀ tún kéré. La ilaha illallah. Àwọn ohun tá à ń jẹ yìí mà nípa nínú ìgbésí ayé wa. Ó nípa nínú ìgbésí ayé wọn ni a gbọ́dọ̀ mójútó. Ìmánu làhàmì, ìgbàgbọ́ tó péye, tó mọ Ọlọ́run lọ́lọ́run, tó mọ ànábì ní ànábì, tó ń ṣọ́ jíjẹ, tó dẹ̀ ń ṣọ́ mímu. Tí ò ní kù ńlá wípé tẹ́bí pa mí, ìwà lọ jèrè.
Ní jẹ́ o sahihul ibada, amójútó ìjọsìn, ìjọsìn tó péye, ìjọsìn látara wípé báwo la ṣe kírun, báwo la ṣe ṣe gbogbo ọ̀nà ẹ̀, á máa wà conscious pé Ọlọ́run ọba àlekè ọlá ń bẹ. Mọ̀tínù ìkọlù á dẹ̀ níwà abọ́lá, ìwà a lè wà ládùúgbò kiri yó, ẹni tí òun ṣe kiri yó, o gbọ́dọ̀ ṣe dáadáa sí wọn, o gbọ́dọ̀ jàǹbá yàn, o gbọ́dọ̀ jàǹbá mùsùlùmí. Islam nìyẹn, o gbọ́dọ̀ bá wọn lò. Kódà tó bá ń ṣe bẹ̀ nínú yàrá ẹ̀, tí ọbẹ̀ bá wà lọ ń ta sánsán, tó bá ti bọ́ sí òun tó òun yẹn bá ti lè bọ́ sí lẹ́kejì, ó lẹ́tọ̀ọ́ àti jẹ́ ńbẹ̀ kó bù ú fún wọn. Ìwọ ló ṣe bẹ̀ tó fi kọ́ ní sí àti kí ni máa. Ẹgbẹ́ àtúnṣe ẹ wá gba díẹ̀ díẹ̀. Tó náà lọ́bí ni mo ń sọ yìí o. Nínú ẹ̀, a gbọ́dọ̀ ní ìlara ká máa wá kọ̀ọ̀kan lò pẹ́pẹ́pẹ́ fáwọn èèyàn. Wọ́n wá yá yàn. Wọ́n ní àbọ̀bọ̀ ìkó tiẹ̀ kí yáyàn láyàn láfà àdẹ̀lú pé rẹ o. Kó ń ṣàfà tó bá yẹ pàfà lábẹ́ ànábì Muhammad yẹn, ó gbọ́dọ̀ lè yá wọn. Ṣebí wọn náà gbọ́dọ̀ ní àràìtà lẹ́bí yúkà dìbò bìdì. Àwọn náà pé ọjọ́ ìgbéǹde àlùkìyámọ̀ ni wọn. Fàdálìkà lẹ́bí yàdú olìyẹtì, àwọn tó máa ń fi ara ní ọmọ òrukàn. Wàlá yahudu aláàtọ̀ àmì mìsíkì, wọn kì í nífẹ̀ẹ́ láti. Wọ́n ló ń lè mùsọ̀lì ibi dandan kó máa bá àwọn kírukírun kan. Àlẹ́bí náà ń fi àwọn tó ṣe pé pẹ̀lú ìrun wọn, wọ́n máa ń gbàgbára. Àwọn ẹni tó ṣe wípé wàyámúnà wọ́n máa ń kọ́ nǹkan ìlò pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ bíi ṣíbí, bíi iron, bíi ẹ̀yà mi nígbà, ẹ̀yà mi láwùn, wọ́n á kọ́ fáwọn ará wọn. Ẹ̀wọ̀ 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 lọ́run, ẹ̀wọ̀ lọ́run ẹ̀sìn Islam. Ẹni aláàánú ni ẹni mùsùlùmí, ẹni tó máa ń ràn lọ́wọ́ ní mùsùlùmí. Òjíṣẹ́ lànà Muhammad níjọ́ kan nínú Mọ́kà, wọ́n ròyìn fún ya kan, wọ́n ròyìn ànábì bàtàbàtà. Ìyá ìwà sọ pé nínú dàgbà dé ìfowó fẹ́ ní Muhammad fún òun jáde láyé. Níbi tọ́rọ̀ yẹn lé, ó ti wá gbé ẹrù gbogbo àwọn aráàlú mẹ́ta ń wò àwọn ọ̀tọ̀ lẹ́kọ̀ọ́. Ó ń wá ń di rẹ̀, ó fẹ́ gbé lórí. Lànà bí bá rí láti báyìí lẹ́wà. Ànábì bá ń sáré bọ̀, Muhammad ń sáré bọ̀, Muhammad ń sáré bọ̀. Ọmọ ìyàwó bá gba ẹrù, ó ní mọ̀lẹ́ ń lọ, ní mọ̀lẹ́ ń lọ, ìyá ni mo ń dá, ó ní ẹgbẹ́. Ìyá yẹn wá ń wò ó, ó ń wo àwọn ọmọ kò dẹ̀ mẹ́fà Muhammad yìí. Ó ṣe wá lọ ní àdínkù wẹ̀ ìyá. Nígbà tó wá dé kí wọ́n wò ó, bí ẹ sọ fún ẹ, èyí tí mo mọ̀ ẹ́ pé máa lò láyé ní ìjọ kékeré báyìí. Ṣùgbọ́n mi ò lówó tí máa fún ẹ. Mo kàn fẹ́ ṣàlàyé fún ẹ wípé ọmọ ó burú, èèyàn burúkú ni o. Mo ṣẹ̀ gbọ́rọ̀ ẹ̀, nígbà mo gbọ́rọ̀ ẹ̀ tán ni mò ń lọ yìí o. Mi ò fẹ́ fojú rí ibi mọ́ o. Ànábì wa mi rí, ànábì anna Muhammad bin Abdullah. Ó ní ìwọ ni Muhammad, ìwọ ni Muhammad, ìwọ ni wọ́n ròyìn báyìí. Ashhadu an la ilaha illallah wa ashhadu anna Muhammadan Rasul. Aqulu qawla hadha, astaghfirullaha li wa lakum. Salamu alaykum wa rahmatullahi wa barakatuh.
A dúpẹ́ lọ sí ọ̀dọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ ká dúpẹ́ náà dáadáa. Ẹ jẹ́ ká dúpẹ́ lẹ́ẹ̀kan sí AlhamduliLlahi rabbil alamin. Wọ́n fún mi ní káàdì pé kí wọ́n lè padà wá, inshallah. À á sọ fún wọn. Àmọ́ kọ́ ara mi ta fi ń bú wa. Wọ́n lè jẹ́ pé lẹ́sẹ̀rà kan máa ń gbọ́ lẹ́ẹ̀mẹ́ta lẹ́ẹ̀mẹ́rin. Wọ́n lọ́jọ́ náà ti gbé lẹ́sẹ̀rà wá. Lẹ́sẹ̀rà kan ti wà lẹ́ẹ̀mejì. Àwa fẹ́ bẹ́ẹ̀, inshallah, à á ṣiṣẹ́ lórí ẹ̀. A dúpẹ́ lọ sí ọ̀dọ̀ Ọlọ́run. Abẹ́ Ọlọ́run kí ó mọ̀sálá ìgbà ọpẹ́ wa. Ẹ jẹ́ ká parapọ̀ ká sọ pé jazakumullahu khairan. Because ẹ̀rù ń bà mí kó tó gun orí mi báyìí. Ó kújọ́ 3 kókó wá sí wa yìí, òun ni sickness bẹ̀rẹ̀. Ẹ̀rù wa ń bà mí pé ṣé wọ́n máa lè wá báyìí? Ṣé wọ́n máa lè wá báyìí? Àwa dúpẹ́ fọ́lọ́run ọba náà tí ó fún wọn nígbà láàyè. Abẹ́lẹ́ kó má ṣẹlẹ̀ àbájọgbọ́n àlàáfíà fún wọn. Ẹ̀yin náà rí i pé kọ́ tó wá lè pèèyàn ní wálé TMC, kọ́ tó pèèyàn ní gíwá olórí gíwá gbogbo TMC ìlú Èkó, ó gbọ́dọ̀ ní àjẹsára ẹ̀. Abẹ́lọ́ àjọ tẹ̀ ń tukọ̀ iná, Ọlọ́run jẹ́ kó dàrú. Àsìkò yìí, Ọlọ́run jẹ́ kí ó túbọ̀ sàn wá dáadáa jù báyìí lọ. Táwọn ẹlẹ́ẹ̀kejì tó ń lò ní àdúrà kan tó tẹ̀lé mi máa ń ṣe fún tí mi ò ní yí padà. Ọlọ́run á jẹ́ kó wa jẹ pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́, inshallah. Lẹ́yìn eléyìí, akí gbogbo ẹ̀yin bàbá tí ẹ wà lórí ìjókòó. Ó bẹ̀rẹ̀ látòrí bàbá wa. Gbogbo ìgbà nínú wa máa ń dùn because ìjókòó yín láàárín wa lóṣooṣù, àmọ́ nǹkan tá a fi lè quantify ẹ̀. Àmọ́ àyè ibi tá a gbé sínú làákàyè wa náà ni pé ìjókòó yìí ó ń send signal sí wa pé nǹkan tá à ń ṣe nǹkan dáadáa ni. Torí wípé láyé Wa Muhammad sallallahu alaihi wa sallam, àwọn sọ̀hábà náà ti jókòó báyìí ní wọ́n bá gbàlejò. Àlejò yìí wọ́sọ fífún màlẹ́kà Jibril ló di èèyàn wa. Ó dúdú, irùngbọ̀n ẹ̀ dúdú, ó wá jókòó sáà. Yẹ o ti gbà nígbà tó wá kó láàrin wọn wá béèrè lọ́pọ̀ tá nìyẹn, who is this man? Fúnra ẹ̀ ló ń béèrè béèrè, fúnra ẹ̀ ló tún dáhùn. Ìgbà tó ti mọ́tà kí lóní tó ń béèrè béèrè, àdúgbò sọ̀tàn pé kò yé yín. Jibril ló wá sálámọ̀ sí wa lóde ìwà ló wá bá alálejò yẹn. Ìjókòó ẹ̀ láàrin wa pé Islam tá à ń ṣe òun lẹ̀sìn ni. Ìjókòó bàbá pọ̀jù yìí lọ, nǹkan tá à ń ṣe yìí sẹ́ Ọlọ́run bá kó túbọ̀ bá kún yín, kó bá gbé oúnjẹ rí ọ̀tà gbogbo nǹkan tí tọ́ta bá sọ ara ìdánlọ́mọṣálá ìgbé wọn jẹ ní wọn. Àwa fi kí gbogbo ẹ̀yin bàbá bàbá, gbogbo ẹ̀yin mọ́mú wa tí ẹ̀ gbà kan fi wálé, ọlọ́mọṣálá ìdúró tì í. Specially náà mo wá kí chairman Muslim community gbogbo Lagos State Polytechnic. Ẹ ṣe máa wá síbi, inú wa tún dùn láti rí ilé ní abẹ náà, kó má ṣàlàyé bá fàyè ìgbà yìí lẹ́yìn náà tó wá dára ìjókòó yìí bẹ́ẹ̀ ṣe tukọ̀ LASPOTECH tí yóò dàrú. Ọlọ́run tó wá bá a ṣàánú yín náà láàyè ibi tó nípa wà yìí. Lábẹ́ eléyìí náà, a kí bàbá wa tí wọ́n jẹ́ chairman Ògolonto Agripark. Ẹ̀ kọ́ má bínú parí wọn fí nítorí tàbí débi lẹ́nìí lẹ́tà ọ̀tọ́wọ́ mi dọ́dọ̀ wọn. Ìyá wa tàbẹ́ tara mú lẹ́tà wá, wọ́n travel out of the country, àtàlọ́ mú lẹ́tà ń lé fún wọn pé ẹ̀yin la fẹ́ ká wá. Àwa dúpẹ́ pé ẹ gbà wá. Gbogbo etí lẹ́tà dánwò wọn ò tí kọjá 48 hours, ẹ wá padà ọ̀nà wa abẹ́lẹ́ ọ̀ma kó mọ́sálá ìbá dúpẹ́ fẹ́ yìí náà. Àwa dúpẹ́ fún gbogbo ẹ̀yin má jẹ́ kó bàjẹ́ àdínì. Ọlọ́run ò jẹ́ ká pàdé pọ̀ nínú àlùjọ náà. Ọlọ́lá ọlà wàlá quwwata illa billahi àzí.
Kò sí àsìkò rárá kò lábẹ́ pé kò sí àsìkò. Màá kí àwọn bàbá mi tó wà ní iwájú, màá kí àwọn ìyá mi tó wà níwájú lọ́wọ́, àwọn brothers mi tó wà lọ́wọ́ yẹn, torí pé mo wò pé èmi ni tí ó kéré jù láàrin bíbá yìí. Bí bá ṣe kí wọn kọ́ wọlá Ọlọ́run àti ànábì mọ́ mi lára tó bá mi gbà, màá kí wọn ní kí ọlá ìkí ọlá látọ̀rí kí ni máa wà pé sàlámù aláìkùm wa rahmatulahi wa barakatuh. Adúgbò lọ́dọ̀ Ọlọ́run balẹ̀ ẹ̀kọ́ sí èyí tí wọ́n gbé gbogbo fún mi. Èmi jẹ́ ẹni tó pé wọ́n ń bẹ̀rù torí níwájú àwọn èèyàn mo máa ń sọ̀rọ̀, ẹ̀rù máa ń bà mí. Àmọ́ láì ní gba ara wa lákòókò, torí mo ti rí pé àsìkò èrò ti tó. Program yìí jẹ́ program tó wú mi lórí tí inú mi dẹ̀ dùn. Wàláhì tàláhì sọlọ́bìláhì lẹ́sìláwà, kì í ṣe ohun tí mo rò ní mo bá mi gbà.
Allahu Akbar.
Wọ́n ti máa ń pè wá sí program, máa ń pè wá sí program, àmọ́ mo rí pé program eléyìí kọ́, mo ní nǹkan kan nínú ní dáadáa tí ṣe máa rí fèsì fún màmá wa tó ṣalákòóso mi débi báyìí.
Allahu Akbar.
Lẹ́yìn náà, nípa kí ni alága fẹ́ mú wá.
Allahu Akbar.
Alága tèmi ò lówó lọ́wọ́ o.
Allahu Akbar.
Àmọ́ pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run, tó bá ti di ní Monday ní pé màmá wa tún máa ríra, tó bá di níjọ́ Monday, ní àwọn owó bisikíìtì ₦5 wá.
Ṣáàlà. Ṣáàlà. Allahu Akbar. Kabirullah. Kabirullah. Obìnrin èèyàn márùn lọ́dọ̀ ọkùnrin 5 4.
Alhamdulilayi rabbil alamin. Adúpẹ́ fún Ọlọ́run ba a ṣe kí àti ìgbẹ́ fún ànábì. Ní ṣókí, this is a program that I so much love.
Alhamdulillah.
And mi ò kí gbé ìlú yìí, mo ṣiṣẹ́ ìlú yìí.
Allahu
Ọmọ yẹn ń kírun jíwọ̀n lánàá, mo rí pósítà yẹn, mo ní mo gbọ́dọ̀ wà.
Allahu Akbar.
And towards the end of the lecture tí Ustaz ṣe, I am very much pleased.
Allahu Akbar.
Kéèyàn ní nǹkan kan wá tọrọ pé kò yá àwọn kò ní kò sí. Ibi tí mo fẹ́ kí á rórí lọ nìyẹn. Gbogbo téèyàn bá ní, kó gbìyànjú láti máa jẹ́ kí àwọn tó kù kan jàǹfààní ẹ̀.
Allahu Akbar.
Jẹ́ kí a ṣe copy lecture yẹn ká lọ tún gbọ́. Ibẹ̀ ló impress me jù.
Allahu Akbar.
Torí pé mùsùlùmí jẹ́ pé tó bá ní nǹkan, ipò tó bá ra gálà wálé fáwọn ọmọ, á lè máa pín gálà yẹn fáwọn ọmọ tiẹ̀, ṣùgbọ́n àwọn ọmọ tó kù á kàn máa wọ̀ pé bẹ́ẹ̀ ni pé Ọlọ́run kọ́ ló dá wọn. Ní tí wọ́n tọ́ka sí towards the end of that lecture, gbogbo ń tẹ̀dá bá ní, mùsùlùmí tó wà lẹ́gbẹ̀ẹ́ gbọ́dọ̀ lè jàǹfààní bẹ́ẹ̀. So this is a program I wish to not die for life. Kọ́ lọ́ máa ṣàìkún wa lọ́wọ́. Lápò tèmi, màá rán mo ráwọn méjì mọ̀ dáadáa bí Mo rí Bùrọ̀ Yakubu mi, mo lè rí my Tó lágbára Ọlọ́run before
Engineer Genti. Director to be, inshallah. Ẹ bá promote ẹ, èèyàn dáadáa ní o.
Wọ́n ti wà lẹ́nu ẹ̀.
Ó gba nìkan, ó yẹ kó lọ sí confab. Èyí tó fi lọ gbé bàbá 87 years sílẹ̀ tó kù yẹn. Kẹ́ńtì ló yẹ kó gbé lọ.
Sẹ́ni gbogbo ọ̀tọ̀ jẹ́ kó lọ́mọ ẹ̀ kò sí tó kàn mí. Owó tó fẹ́ máa fún wọn. Ṣé ká tún máa fún deputy governor, former governor, àwọn ọba, ká tún máa fún wọn ní 4 million lóṣù?
Bẹ́ẹ̀ni, 12 million lóṣù 3.
So ilé yìí ò ṣe tó dáa. Lágbára Ọlọ́run, máa rán engineer Genti sí.
Inshallah.
Ọlọ́run jẹ́ kí èmi wá gùn.
Àmín kábírù náà.
بسم الله الرحمن الرحيم. والصلاة والسلام على أشرف المرسلين سيدنا محمد وعلى آله وصحبه أجمعين. السلام عليكم ورحمة الله وبركاته. Jọ̀mọ́, ẹ jẹ́ á sọ pé alhamdulillahi rabbil alamin.
Alhamdulillahi rabbil alamin.
Ká tún sọ pé alhamdulillahi rabbil alamin.
Alhamdulillahi rabbil alamin.
Lẹ́ẹ̀kẹta, ká sọ pé alhamdulillahi rabbil alamin.
Alhamdulillahi rabbil alamin.
A ní ìdí ọpẹ́, a sì dúpẹ́ fọlọ́run, fọlọ́run gbọ́pẹ́ wa. Àkọ́kọ́, mo kí bàbá wa lẹ́ṣọ́rà àtẹ̀ní, wọ́n kú ohun. Tá a bá wo ọ̀rọ̀ tí wọ́n sọ fún wa yìí, tí àwa mùsùlùmí bá gbé dání, tá a bá gbé yẹ̀ wò dáadáa, a rí wípé àwọn ibi tí ìṣubú mùsùlùmí ti wá, ó pọ̀ nú ọ̀rọ̀ tí wọ́n sọ fún wa lẹ́yìn. Ẹ̀sìn Islam, Ọlọ́run fi ṣàánú wa ni. Ẹ̀sìn tó ṣe pé Ọlọ́run fi gbé wa ga láyé àti lọ́run ni. Ṣùgbọ́n níjọ́ tí wọ́n ti sọ pé Ìsìláàmù pé, níjọ́ náà ni wàhálà ti dé. Ọlọ́wà fúnra ẹ̀ mọ̀ ẹ́ pé n tó pé lòún gbé fún wa, n tó dodindi ni. Ǹjẹ́ wọn ti fẹ́ẹ̀ gbọ̀n dànù mọ́ wa lọ́wọ́ tán? Ìmáàmù kan àrílákọọ́lẹ̀ nù tẹ̀síìrì pé níjọ́ tí ànábì ń gba àyà yẹn wá, al-yawma akmaltu lakum dinakum, ẹ̀sìn yín pé lẹ́nìí, ó yanjú tán. Àwọn àgbà sàábé bú sẹ́kún ni, wọ́n bẹ̀rẹ̀ sí sunkún ni pé tí nǹkan kan bá ti parí, àbùkù lókù tí ó mọ̀ wá lẹ́yìn ẹ̀. Tẹ́ǹtì tí a wà lábẹ́ yẹ́rì kó dá lùbì kan, àwọn ọkùnrin ẹja níbì kan. Níjọ́ tó parí, kò já níbì kankan. Níjọ́ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ rán tán, ẹ̀rí kó tuntun, ó ń dán ni. Kò síbi tó ti dá lu, kò síbi tó ti já. Gbogbo nǹkan bá ti sọ pé ó parí, nǹkan náà léwu. Ìmọ̀mù yẹn ní ìsáta mọ̀ṣẹ́yìn bá da nàkísùwù wàyí kí látà mọ̀ fàlà símúdùá, wàyí kí látà mọ̀ fàlà símúdùá. Ìsáta mọ̀ṣẹ́yìn bá da nàkísùwù, bọ́n bá ní nǹkan kan parí, látijọ́ tó ti parí yẹn, àbùkù lókù tí ó mọ̀ wá jáde, nǹkan yóò mọ̀ bàjẹ́ díẹ̀díẹ̀. Gbogbo ariwo iná la nẹ́bẹ̀ pa títí. Tá a bá wo wáàsí tó ṣe fún wa ní Àràfá tó ṣe gbẹ̀yìn fún ní ìbádàláyé wa náà, ẹjọ́ mọ ìyá kan náà tẹ́ ẹ múra yín lọ́mọ ìyá, ẹ múra yín lọ́mọ ìyá, ẹ mọ́ kọra yín lẹ̀, wala tafasalu wala tabagalu, ó kà lọ bẹ́ẹ̀ fún ìbádàláyé. Ẹjọ́ mọ ìyá kan náà tẹ́ ẹ sọ̀rọ̀ yín pọ̀. Ǹjẹ́ àwa mùsùlùmí, ǹjẹ́ a múra wa lọ́mọ ìyá mọ́? Ǹjẹ́ àti ń dọ̀tá ara wa? Àwa gba àwọn ọ̀tá láàyè kí wọ́n wá wà àárín wa. Wọ́n wá ń gba ẹ̀sìn wa tí wọ́n náà rí bí góòlì lọ́wọ́ wa, wọ́n ń gbé pàǹdà lé wa lọ́wọ́. Torí ẹ̀, gbogbo wáàsí tí wọ́n ṣe fún ẹ, jẹ́ kí á mú lò, ká bẹ̀rẹ̀ sí ronú ń pa ẹ̀, kó má máa jágbọ́ dànù tá a bá ti gbọ́. Ọlọ́run jẹ́ ó ṣe wá láǹfààní o. Ẹ̀san tó wà fẹ́ni tó gbọ́ wáàsí.